Ìsinmi òní. Ní inú ìdánilẹ́kọ̀ọ́ wa tí ó wáyé kẹ́yìn ní ọ̀sẹ̀ tí ó lọ, à ń jíròrò lórí ohun tí a mọ̀ sí ìṣẹ̀dá ọ̀rọ̀, word formation. À ń sọ bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú ìdánilẹ́kọ̀ọ́ tí a ti ṣe sẹ́yìn, a ti sọ nípa ohun tí a mọ̀ sí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá tí a mọ̀ sí ABD, tí a sọ fún wa wípé òun ni à ń ṣe àmúlò láti lè ṣẹ̀dá ọ̀rọ̀. We discussed about the alphabet, Yoruba alphabet, in the previous classes before this time. We want to make use of our Yoruba alphabet to form word. A fẹ́ wo báwo ni a ṣe ń lo àwọn alphabet a ti sọ ní ìjẹjọ. A ti sọ̀rọ̀ lórí a, a sáré rán wa létí àwọn ọ̀rọ̀ tí a ṣẹ̀dá láti pàṣẹ a. A tí ó jẹ́ ìbẹ̀rẹ̀ alphabet, a sọ nípa ajá tí ó jẹ́ dog. A sọ nípa agbọ̀n tí ó jẹ́ basket. A sọ nípa adé, a sọ pé a lè fi ṣẹ̀dá tó ń jẹ́ adé is crown. A sọ nípa rat tí ó jẹ́ eku. A sọ nípa àwo tí a mọ̀ sí plate. Lẹ́yìn rẹ̀, a bọ́ sí B tí ó ṣe a rí ball, ball tí a ń pè ní bọ́ọ̀lù ní èdè Yorùbá. A rí aeroplane tí a mọ̀ sí bàálù. Bákan náà ni a sọ nípa king tí a mọ̀ sí ọba. Lẹ́yìn rẹ̀, a bọ́ sí D tí í ṣe alphabet láti lè rán wa létí tí ó wáyé, ohun tí ìdánilẹ́kọ̀ọ́ wa wáyé dálé lórí ní ìjẹjọ́. A sọ nípa mirror, mirror tá a mọ̀ sí glass tí a fi ń wojú, tí a mọ̀ sí díngí. Bákan náà, a sọ nípa piano tí a mọ̀ sí dùùrù. A sọ nípa D tí a mọ̀ sí a lè ṣẹ̀dá odó, odó tí a mọ̀ sí mortar. Lẹ́yìn D la bọ́ sí A, a rí ejò, ejò tí a mọ̀ sí snake, ejò tí a mọ̀ sí snake. A sọ nípa ewé, ewé tí a mọ̀ sí leaf. A sọ nípa eku, nípa eku. Gbogbo àwọn ọ̀rọ̀ tí à ń sọ, eku tí a mọ̀ sí rat. Gbogbo àwọn ọ̀rọ̀ tí à ń ṣẹ̀dá yìí, à ń lo àwọn álífábẹ́ẹ̀tì wa nípa pé a ṣàlàyé fún wa wípé a gbọ́dọ̀ kan álífábẹ́ẹ̀tì kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì pọ̀ láti lè ṣẹ̀dá àwọn ọ̀rọ̀. Lẹ́yìn D, a sọ nípa A náà ní ìjẹjọ. A lè rí ejò, a sọ nípa ejò. A bọ́ sórí Ẹ tí a mọ̀ sí álífábẹ́ẹ̀tì Ẹ. A ṣàlàyé nípa ẹja tí ó jẹ́ fish. Lẹ́yìn rẹ̀, a bọ́ sórí ẹṣin tí ó jẹ́ horse. A bọ́ sórí ẹ̀wà, beans. Lẹ́yìn rẹ̀, a bọ́ sórí ẹkùn, leopard. Lẹ́yìn rẹ̀ la bọ́ sórí F tí a sọ nípa fìlà, fìlà tí a máa ń dé sórí, yálà traditional cap or local or modern cap, any kind of cap ni à ń pè ní fìlà. Lẹ́yìn fìlà, a sọ nípa fèrè, trumpet. Trumpet wọ́n máa ń blow, òun là ń pè ní fèrè. Lẹ́yìn rẹ̀, a sọ nípa fìtílà, lamp. Lónìí, a wá ń tẹ̀síwájú látorí ibi tí a parí sí ní ìjẹ́jọ́. À ń bọ́ sórí gí, gí, gí láti bẹ̀rẹ̀ ní òní gẹ́gẹ́ bí àpẹẹrẹ. A sọ fún wa wípé látorí gí, látorí gí, a lè rí gèlè, gèlè, a lè rí gèlè, a lè rí gèlè, head tie, head tie, gẹ́gẹ́ bí gèlè láti orí gèlè. Lẹ́yìn gí, a lè rí àwọn ọ̀rọ̀ mìíràn tí a ṣẹ̀dá. A lè rí àga, chair, àga, àga, irú àga tí a fọ, any form of a chair is called àga. Any form of a chair is called àga. We formed, a lè ṣẹ̀dá àga, a lè ṣẹ̀dá àga láti ara ṣíṣe àmúlò àwọn álífábẹ́ẹ̀tì wa tí a mọ̀ sí àkànpọ̀ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì wa tí a ní nínú álífábẹ́ẹ̀tì. Lẹ́yìn àga, a lè rí ìgò, ìgò, Bottle, bottle, bottle. A lè rí bottle tí a ṣẹ̀dá tí a mọ̀ sí pé òun ni a mọ̀ sí ìgò. Bottle ni a mọ̀ sí ìgò tí a lè rí. A lè rí bákan náà la lè rí ẹni tí wọ́n ń pè ní, tá a bá rí ohun tí a ń pè ní tí ó sábà wọ́pọ̀ tí àrùn kan tí a ń pè ní gutter, òun ni a ń pè ní gẹ̀gẹ̀, gẹ̀gẹ̀, gutter. Tá a bá rí láti ohun tí a ń gbìyànjú láti lè ṣe ni pé láti lè jẹ́ kí ìgbàkúgbà tí a bá ṣe alábàápàdé àwọn nǹkan tuntun tí à ń lò tàbí tí a lè rí láti lè mọ, tí a bá ti mọ bí wọ́n ṣe ń pè é, a lè mọ báwo ni wọ́n ṣe ń pè ní èdè Yorùbá. When we come across of any items, either home use, from the school, in any of our environment, you should be able to know how do they call it in Yoruba land. Lẹ́yìn bí tí a ti rí yìí, a sọ fún wa wípé a lè rí gèlè, gèlè, head tie tí àwọn obìnrin wa ń wé, the head tie that the woman use, gèlè ni wọ́n ń pè é, gèlè. A rí pé lẹ́yìn gèlè tí a sọ fún wa, a lè rí àga, a lè rí àga, chair. Any form of a chair, either small or big, any form of a chair is called àga in Yoruba land. Lẹ́yìn àga, any form of a bottle, any form of bottle is called ìgò, ìgò. Lẹ́yìn gbí, a bọ̀ sórí gbí, a bọ̀ sórí gbí. Ẹ jẹ́ kí a wá wo àwọn tí a lè rí láti ara gbí. A lè rí ìgbà, ìgbà, ìgbà is time, our time. Maybe by this time we are after 3, this is 3 o'clock. A rí pé that is time, time is ìgbà. A lè rí igbá, igbá is calabash, igbá is calabash. A lè rí agbọ̀n, agbọ̀n, basket. Lẹ́yìn gbí, lẹ́yìn gbí tí a sọ fún wa yìí pé a lè rí, tí a bá wo gbí, a lè rí gbàgùdá, gbàgùdá. What do we call gbàgùdá in English language? What is gbàgùdá? This is cassava. Anytime you come across of anything, any form of cassava, it is called gbàgùdá in Yoruba land, gbàgùdá in Yoruba land. Ah, tí a bá rí, whether you are a Christian or Muslim, whatever you believe in, that is your gbàgbọ́, belief, that is gbàgbọ́. Whether you are a Christian or you are a Muslim, believe mean gbàgbọ́, gbàgbọ́. Gbàgbọ́ is formed from gbí, gbí. Gbàgbọ́ is formed from gbí. A lè rí ìgbà, agbè, agbè, agbè. A lè rí agbọ̀n. Let us go to another one. Lẹ́yìn àwọn eléyìí tí a rí yìí, a lè rí háhá àgbàdo, háhá àgbàdo, sheath of corn. Háhá àgbàdo, the one that protect the corn, that is háhá, háhá, háhá àgbàdo, that is seed of corn. Gbàǹjà, gbàǹjà, gbàǹjà is a kind of kola nut. We all know a kola nut is a form, a type of kola nut. We have gbanja and other type of kola nut, but gbanja is part of kola nut, kola nut. After that, we have another one, ìgbá, ìgbá, ìgbá. We have ìgbá, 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 that is garden egg, garden egg, that is ìgbá. Garden egg is ìgbá, and that is garden egg. After gbí, we have to go to, let me quickly go to the next one. We have e, that is Hausa. We have Hausa. You know, in Yoruba we have different type of tribe. We have Yoruba as one of the tribe, we have Hausa as another one, we have Igbo. So we can form Hausa from the one alphabet E, E. That is Hausa. Lẹ́yìn eléyìí la lè rí ohun tí a pè ní ahọ́n, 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 ahọ́n. Ahọ́n ni a mọ̀ sí tongue, tongue, tongue. Ahọ́n ni a mọ̀ sí tongue. Ahọ́n wa ni a mọ̀ sí tongue. Ahọ́n wa ni a mọ̀ sí Tongue. Lẹ́yìn ahọ́n tí a rí, a lè rí ahá, ahá, a lè rí ahá, a lè rí ihò. Lẹ́yìn ahá àti ihò tí a ń sọ fún wa yìí, a lè rí há, há. Há is to lock. When you want to close your door, you want to lock it. Há is when you lock, that is há. A lè torí ohun tí a pè ní háhá àti sọ̀rọ̀ lélẹ́yìí, that is sheet of corn. A lè rí nǹkan míì tí a tún lè ṣẹ̀dá, ṣùgbọ́n ká má bàa pẹ́ lórí ẹyọ ẹyọ kan, a bọ̀ sí fáwẹ́lì í. Fáwẹ́lì í, a lè rí iṣu, iṣu. Nínú fáwẹ́lì í, a lè rí iṣu, iṣu. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú àkókò yìí, ṣe mọ̀ pé àti ìdánilẹ́kọ̀ọ́ wa ti dá lórí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá tí a sì ti ka àwọn álífábẹ́ẹ̀tì fún wa. Àwọn álífábẹ́ẹ̀tì yìí la wá ń sò papọ̀ láti lè ṣẹ̀dá àwọn ọ̀rọ̀ tuntun tí à ń lò láti lè fi jẹ́ pé ká mọ báwo ni a ṣe ń pe àwọn nǹkan. Fún bí àpẹẹrẹ, nínú fáwẹ́lì yìí, a lè kàn papọ̀ mọ́ kọ́nsọ́nàntì sí pẹ̀lú ú tí ó fún wa ní iṣu. Iṣu ní in English word it is known as yam. Iṣu is known as yam. Anytime you come across of any kind of yam, any form of a yam, it is called iṣu. The general name for yam in Yoruba land is iṣu, iṣu. Lẹ́yìn iṣu, a lè rí igi, igi, igi. A ṣẹ̀dá igi láti ara fáwẹ́lì, láti àkànpọ̀ fáwẹ́lì yí pẹ̀lú gí pẹ̀lú fáwẹ́lì yí tí yóò fún wa ní igi. Igi is known as tree. Igi ni a mọ̀ sí any form of a tree, it is called igi in Yoruba land. Any form of a tree, it is known as igi in Yoruba land. Bákan náà ni a lè ṣẹ̀dá àwọn ọ̀rọ̀ mìíràn. A tún máa tẹ̀síwájú láti sọ nípa àwọn ọ̀rọ̀ mìíràn tí a lè ṣẹ̀dá. A lè ṣẹ̀dá àwọn ọ̀rọ̀ mìíràn láti ara ilé. Ilé, ilé is known as house. Ilé is known as house. Ilé wa ni a mọ̀ sí house. A lè ṣẹ̀dá ọ̀rọ̀ mìíràn kí láti lẹ́yìn ìgbà tí a ti sọ nípa àkọ́kọ́, a ti sọ nípa fáwẹ́lì tí a ṣẹ̀ lára ilé, a sọ nípa iṣu, igi, ilé. Bákan náà la tún wá sọ fún wa wípé a lè ṣẹ̀dá ọ̀rọ̀ míì látọ̀rọ̀ kí, kí. When you, that is when you salute, kí, kí, or when you greet, salute or greet. Àwọn mìíràn tí a tún lè wò ní, tí a lè tún wò ní pé kì, kì, kì. A rí pé kí, greet, kì, to press, kì, that is to press, to tight. Tí a sọ fún wa ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú àkókò yìí, tí a bá gbàgbé, a rí pé mo sọ fún wa, mo jẹ́ kí a mọ̀ wípé èdè Yorùbá jẹ́ èdè olóhùn tí ó ń ṣe àmúlò àmì ohùn lórí ọ̀rọ̀. A lè rí àkọsílẹ̀ ọ̀rọ̀ kan náà kí wọ́n ní kíkọ sílẹ̀, ṣùgbọ́n kípè wọn àti ìtumọ̀ wọn kí ó ṣe yàtọ̀, nítorí Yorùbá ní oríṣi àmì ohùn mẹ́ta: àmì ohùn òkè, àmì ìsàlẹ̀ àti àmì ohùn àárín, high tone, mid tone and free tone. A rí pé àwọn oríṣiríṣi àmì ohùn mẹ́tẹ̀ẹ̀ta tí a lè sọ wípé wọ́n ní nínú èdè Yorùbá òun nìyí. Lẹ́yìn ìgbà tí a ti ṣe àmúlò, ẹ jẹ́ kí a wo jí tí a lè mọ̀ sí, a lè rí ẹja, ẹja, ẹja. Any form or any kind of a fish is known as ẹja. Any form or any kind of a fish is known as ẹja, ẹja, ẹja. Bákan náà ni a lè rí, anytime you come across a fish, it is known as ẹja. Lẹ́yìn eléyìí ni a tún lè rí ohun tí a mọ̀ sí ejò, ejò, ejò is snake. Any kind or any species of snake, the general name is ejò. Likewise, bákan náà ni a tún lè sọ wípé A ṣẹ̀dá àwọn ọ̀rọ̀ mìíràn látara ojú, ojú, ojú. Jí yìí náà la ṣẹ̀dá láti ara ojú, eyes, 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 ojú. A rí i pé ni a lè sọ wípé a ṣẹ̀dá láti ara àwọn alifábẹ́ẹ̀tì wa. Tí a bá wò báyìí ni a ṣe ń ṣe àìṣẹ̀dá àwọn ọ̀rọ̀ tí a fi ń lo àmúlò àwọn alifábẹ́ẹ̀tì èdè Yorùbá láti lè ṣẹ̀dá àwọn ọ̀rọ̀. Jí yìí náà lè ṣẹ̀dá àwọn ọ̀rọ̀ kan mìíràn lára tara rẹ̀ tí wọ́n pọ̀ lọ jàǹtìrẹrẹ. A mọ ìyẹ̀wò díẹ̀ díẹ̀ díẹ̀. A lè ṣẹ̀dá òye tí wọ́n pè láti ara jagunjagun, jagunjagun, warrior. Jagunjagun is known as warrior. Jagunjagun, a lè rí jagunjagun, a lè rí jàgùdà, that is thief. Jàgùdà, jàgùdà, jagunjagun. Àwọn ọ̀rọ̀ tí a ṣẹ̀dá láti ara àwọn alifábẹ́ẹ̀tì, gbogbo àwọn ọ̀rọ̀ tí a ní pátá nínú èdè Yorùbá tí a ń ṣẹ̀dá, tí a fi ń pe àwọn ìró kọ̀ọ̀kan, ni a ṣe àmúlò àwọn alifábẹ́ẹ̀tì èdè Yorùbá láti ṣẹ̀dá àwọn ọ̀rọ̀ wọ̀nyí la ṣe ń ṣe àlàyé rẹ̀ díẹ̀díẹ̀. Ní a máa tẹ̀síwájú láti lè máa mọ àwọn ọ̀rọ̀ mìíràn tí a ṣẹ̀dá láti ara àwọn alifábẹ́ẹ̀tì wa. Lẹ́yìn jí yìí lọ́kàn kí, kí, kí. A rí i pé a lè sọ wípé a ṣẹ̀dá kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́. Kọ́kọ́rọ́ is known as key. Any kind or any form, different types of key, it is known in Yoruba as kọ́kọ́rọ́. When you come across any form of key in Yoruba land, if they ask you what do they call it in Yoruba, tell them it is kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́. Tí wọ́n bá ní kí ni wọ́n ń pè léyìí tí ọba mú kọ́kọ́rọ́ fún wa, they show you a form of key and you want to name it in Yoruba land, it is called kọ́kọ́rọ́. Kọ́kọ́rọ́ ni wọ́n ń pè nínú èdè Yorùbá. Lẹ́yìn kọ́kọ́rọ́, a lè sọ pé láti ara kí láti ṣẹ̀dá ọkọ̀, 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 that is motor or car. Ọkọ̀, ọkọ̀. Lẹ́yìn ọkọ̀, a lè rí eku, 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 that is rat. A ti sọ nípa eku fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Lẹ́yìn eléyìí ni a lè sọ nípa ọ̀kọ̀. Ọ̀kọ̀ is another one. Ọ̀kọ̀, ọkọ́. A rí i pé ọ̀kọ̀, that is sword, the one they use in fighting. Ọ̀kọ̀, ọ̀kọ̀, sword. When you see them making use of sword in any form, it is called ọ̀kọ̀, ọ̀kọ̀ in Yoruba land, but it's quite different from ọkọ̀. Ọkọ̀ is motor or car, but ọ̀kọ̀, the pronunciation is different because of the tone. They have different tone on it. A ní àmì òkè, a ní àmì òkè tí a mọ̀ sí dò. Bákan náà ni a ní àmì ìsàlẹ̀ tí a mọ̀ sí mí àti àmì ohùn re. Irú àmì tí ó bá wà lórí wọn, lórí ọkọ̀, a rí i pé ó yàtọ̀ síra wọn àti ọ̀kọ̀. Lórí ọkọ̀ tí a mọ̀ sí ọkọ̀, a rí i pé àmì ohùn ló fi yàtọ̀ hàn, ló pé jẹ́ kí wọ́n yàtọ̀ síra wọn. A lè rí ọkọ̀. Bákan náà ni a lè rí ọkọ́, ọkọ́, that is hoe, hoe, the one they use to remove grasses. Ọkọ̀, ọkọ́, ọkọ. Abákan náà ni a tún lè ṣẹ̀dá láti ara, a lè ṣẹ̀dá ọkọ. Ọkọ is another word. Ọkọ, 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 ọkọ is, that is husband, a wife and the husband. We have ọkọ. Let me quickly go over it so that you don't misunderstand it. We have ọkọ as husband, ọkọ as husband. We have ọkọ́ as hoe. Ọ̀kọ̀, ọ̀kọ̀, that is sword, sword. A ní èyí tí a tún pè ní ọkọ̀, ọkọ̀, that is motor car, either motor or car, that is ọkọ̀, the one that we use to move from one place to another. Lẹ́yìn kí, ẹ jẹ́ kí a tún lọ sí fáwẹ́lì mìíràn, kí a lọ sí àwọn fáwẹ́lì mìíràn. A lè rí fáwẹ́lì lí, a lè rí ilé, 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 that is house. Ilé is house. Lẹ́yìn ilé, lẹ́yìn ilé la lè rí ìlù, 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 that is any form of drum, any kind of drum, either drum set or local set, local drum or traditional or modern drum. It is called ìlù in Yoruba land. Anytime you come across of any form of this, any material that we discuss in Yoruba land, either drum set or local drum or modern drum, it is the general name in Yoruba land is ìlù. We now have different types of ìlù, but we are not going to that today. What we are only concerned about the general name in Yoruba land for different kind of items. Lẹ́yìn ìlù tí a ti ní, a lè rí ilá, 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 that is okra. Ilá is okra. A lè sọ wípé a lè rí ilá ní gẹ́gẹ́ bí okra, ní okra, okra. Lẹ́yìn iyì, a lè rí òmíràn, ìwé, ìwé, ìwé is very common, that is book. Any form of book is named as ìwé, ìwé, ìwé. Igi, igi, tree. Iṣu, yam, yam, yam. Another one is ìkòkò. Yes, ìkòkò, different kind of pot. Your pot, the one we use at kitchen, it is named as ìkòkò, ìkòkò. Iná, iná, iná is another one, that is fire. Iná is another one. Iyọ̀, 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 the one we use at the kitchen, that is salt. Iyọ̀ is salt, salt. Ìrèké, we have another one is ìrèké, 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 sugarcane. Ìrèké, ìrèké, sugar cane, sugar cane. Àwọn mìíràn tí a tún lè ṣẹ̀dá láti ara fáwẹ́lì í, irùngbọ̀n, irùngbọ̀n. If you see a man with beard, the beard, that is irùngbọ̀n, irun àgbọ̀n, irun àgbọ̀n. Irun is hair, irun is hair, irun is hair. Irun àgbọ̀n is beard. Irun àgbọ̀n, the hair that grow at our cheeks, that is irun àgbọ̀n. Lẹ́yìn irun àgbọ̀n, a lè rí òmíràn. Ẹ jẹ́ a lè rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ mìíràn tí a tún ṣẹ̀dá. Tí ó bá di ọjọ́ mìíràn, a tún máa sọ nípa àwọn ọ̀rọ̀ mìíràn. Ẹ jẹ́ kí a tún wo fáwẹ́lì mí, mí, fáwẹ́lì mí, mí, fáwẹ́lì mí. A lè rí fún àpẹẹkọ imú, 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 that is nose, that is nose. Imú, imú is nose, imú is nose, imú is nose, imú is nose, imú, nose, imú. Lẹ́yìn imú tí a lè sọ, a lè rí ọmọ, ọmọ, that is newborn baby, baby, ọmọ, baby, baby. Anytime you come across of a new baby, it is called ọmọ. The general name for baby, baby, without his own, if you don't want to mention the name of the baby, whether it has not been given name, maybe within 3, 4, 5 days, 6 days before they will give the baby the names, it is the general name is ọmọ, ọmọ, baby. Lẹ́yìn eléyìí ni a lè rí ẹmu, ẹmu. We have ẹmu, that is palm wine, palm wine, palm wine. Bákan náà ni a lè sọ wípé a lè rí màálù, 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 that is cow. Màálù is cow. We know màálù, màálù, the one we eat as a source of meat, it is called màálù, màálù. Lẹ́yìn màálù, ẹ jẹ́ kí a wo òmíràn tó tún rọrùn. When you want to drink water, when you drink water, drink, mu, drink, mu.
When you drink water, whether you drink water, you drink wine, you drink anything you drink is mu. Mu is drink. Whether you drink water, o mu omi. Whether you drink wine, whatever you drink is mu, mu, mu. Lẹ́yìn mí, mí, ẹ jẹ́ kí a wo ẹní. Mí lẹ́yìn à ń lọ sí ní, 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 ní orí ní. Ẹ jẹ́ kí a wo ẹní, ẹní. A lè rí ẹní, ẹní lẹ́yìn mí. Lẹ́yìn mí, a lè rí ẹní gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí a lè sọ. A lè rí ẹní gẹ́gẹ́ bí ọ̀kan lára wọn, that is mat. Iná, iná, that is light. Any form of light, it is called iná, whether electricity or any local or whatever kind of light, it is called iná. Lẹ́yìn iná, a lè rí ẹnu, ẹnu. A lè rí ẹnu, ẹnu, ẹnu. Lẹ́yìn eléyìí, ní náà la lè fi ṣẹ̀dá nà. When you beat somebody or you beat someone, that is nà, nà. You try to beat, nà. Nàró, that is nàró, nàró. When you remain standing, when you remain standing, nàró. Maybe you sit down before, they ask you to stand up, they ask you to nàró. Tí wọ́n bá ní dìde nàró, that mean they ask you to stand up. Nàró is stand up, stand up. Ẹ jẹ́ kí a wá ká tó padà sí orí òmíràn, ẹ jẹ́ kí a tún wo àwọn àwòrán kan tí kí a fi ṣe àpẹẹrẹ, bóyá kí a fi gbìyànjú láti lè ṣe àpẹẹrẹ àwọn nǹkan kan ká tó tún tẹ̀síwájú. Ẹ jẹ́ kí a wo àwòrán eléyìí. This is hoe, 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 hoe. What is the Yoruba name for it? Kí ni wọ́n ń pè hoe ní Yorùbá? Ó ní à ń pè ní ọkọ́, ọkọ́, ọkọ́. A rí pé tí a bá rí ọkọ́, any form of hoe, it is called ọkọ́, ọkọ́. Nígbà tí a ń sọ̀rọ̀ nípa ọkọ́ lẹ́ẹ̀kan, mo ṣàlàyé nípa ọkọ̀, that is motor. Mo ṣàlàyé nípa ọkọ, husband. Mo ṣàlàyé nípa ọ̀kọ̀, that is sword. A rí pé gbogbo wọn, lẹ́tà kan náà ni a fi kọ wọ́n, ṣùgbọ́n àmì orí ọ̀kan yàtọ̀ fún òmíràn. Nígbà tí a bá bẹ̀rẹ̀ lórí àmì ohùn, a ṣe àlàyé kíkún lórí ohun tí ó mí ipa tí àmì ohùn kó láti lè fi ìyàtọ̀ hàn nínú àwọn ọ̀rọ̀ kan tàbí àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n ní kíkọ sílẹ̀ wọn rí bákan náà, ṣùgbọ́n pípè wọn àti ìtumọ̀ wọn ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Irú wọn náà ni a ti rí àpẹẹrẹ ọkọ́ yìí tí a mọ̀ sí hoe. A rí inú ọkọ, husband, ọkọ̀, either motor or car, ọ̀kọ̀, sword, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí a tún wo òmíràn tí a fẹ́ yẹ̀wò ká tó tún padà, ká tó tún tẹ̀síwájú. Àwòrán tá à ń wò yìí, this is the picture. This picture is a picture of a dog, picture of dog, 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 dog. What do they call dog in Yoruba land? Kí ni wọ́n ń pè dog ní Yorùbá? Ohun tí wọ́n ń pè dog ní Yorùbá ní ajá, either local dog or modern dog or any type of dog, either trained dog or local dog or whatsoever dog, it is called ajá in Yoruba land. Eléyìí tí a tún wò yìí, this is a chair, is an example of a chair, local chair, local chair, because it may look strange to you, but any form of a chair, either cushion or whatsoever chair, either office chair or the home chair, whatsoever chair, it is called àga. Àga ni wọ́n ń pè nígbà tí a bá ti rí, either it is used in the office or it is used in our home. Anything that you can sit on, it is called àga, àga. This is Oh, this is mortar and pestle. Odó, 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 odó ni wọ́n ń pè. Odó ni wọ́n ń pè. Odó àti ọmọ odó. This is odó, this is mortar, this is the mortar, this is ọmọ odó, ọmọ odó. Lẹ́yìn eléyìí, ẹ jẹ́ kí a tún wo òmíràn. Ẹ jẹ́ kí a wo òmíràn. This is fish. Fish. What do they call fish in Yoruba land? What do they call fish? Any type of either smoked fish or live fish or any form of fish, irrespective of their species, the general name for fish in Yoruba land is ẹja. Orúkọ tí wọ́n ń pè ní ilẹ̀ Yorùbá ní ẹja. Ẹja. They have different types of fish, but the general name, the common name is ẹja. Yes, this picture is a picture of a motor car, a car, a car. Òun ni à ń pè ní ọkọ̀, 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 ọkọ̀. Ẹ jẹ́ kí a tún wo ti àwọn mìíràn tí a ń wò. This is rat, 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 rat. A rí i pé òun ni wọ́n ń pè ní eku. Òun ni à ń pè ní eku, eku, eku. Ah, this is cutlass, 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 cutlass. The farmer use it with the hoe in cutting grasses. A rí i pé cutlass òun ni wọ́n ń pè ní àdá, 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 àdá. Lẹ́yìn àdá yìí, ẹ jẹ́ kí a wo eléyìí náà. This is box, box, any form of box. It is called àpótí, àpótí, àpótí. This is mat, the mat, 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 mat. Òun ni à ń pè ní ẹní. Òun ni à ń pè ní ẹní, ẹní, ẹní. Ẹní ni wọ́n ń pè mat. Any form of mat, any form of mat. We have local mat and we have modern mat. It is called ẹní in Yoruba land. This is table, table, any form of table, either the one we use at office or the one we use at our various home. It is called in Yoruba land, the general name is tábìlì, tábìlì, tábìlì. Ní ọ̀pọ̀ ìgbà, wọ́n tún lè pè ní tébù, tébù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a yá láti inú èdè Gẹ̀ẹ́sì wọ inú èdè Yorùbá. Tábìlì, torí oríṣi ọ̀nà méjì ni a gbà láti lè yá ọ̀rọ̀ wọ inú èdè Yorùbá láti inú èdè Gẹ̀ẹ́sì. A lè pè ní tábìlì tàbí tébù. Lẹ́yìn eléyìí, ẹ jẹ́ á wo eléyìí. This is snail, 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 snail. Òun ni a mọ̀ sí ìgbín. Ìgbín ni a mọ̀ sí ìgbín, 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 ìgbín. Any form of snail, it is called ìgbín, ìgbín. Ẹ jẹ́ kí a tún wo òmíràn tí ó kù tí a tún lè rí. This is ox, ox, ẹṣin, ẹṣin. Anytime you come across of any types of ox, it is called ẹṣin in Yorùbá land, ẹṣin in Yorùbá land. Eléyìí, gbogbo tí à ń ṣe yìí yóò jẹ́ kí a lè mọ báwo ni wọ́n ṣe ń pe àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tàbí àwọn tí a bá ṣe alábàápàdé rẹ̀ nínú èdè Yorùbá. Nígbàkúgbà tí a bá ṣe alábàápàdé àwọn ẹyọ ọ̀rọ̀ kọ̀ọ̀kan, tí a bá ti lè mọ bí wọ́n ṣe ń pè é, díẹ̀díẹ̀ ni a fi lè mọ. A gbọ́dọ̀ kọ́ mọ báwo ni a ṣe ń pe àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Lẹ́yìn Eléyìí, ẹṣin yìí, a rí any form of plate. Any form of plate ni a pè ní àwo, àwo, àwo. Ẹ jẹ́ kí a wo plate. Plate, àwo ni wọ́n ń pè. This is a type of drum. This is one of the our traditional drum. This is one of the traditional drum. Ọ̀kan lára àwọn ìlù ìbílẹ̀ Yorùbá ni eléyìí. Ọ̀kan lára àwọn ìlù ìbílẹ̀ ni eléyìí, traditional drum. Any form of drum, I've said it earlier on that any form of drum, be a drum set, be it talking drum or any form of drum, it is called ìlù, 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 ìlù. Let me use this opportunity again to tell you this ìlù, we have something that we call ìlú. Ìlú, ìlú is a town. Ìlú is a town. Ìlú is a town. Ìlù, ìlù is a drum. Àga, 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 àga. This is a chair. Any form of a chair is àga, àga. Goat. This picture is a picture of a goat. Picture of a goat. Goat, goat, goat. Goat in Yoruba land is known as ewúrẹ́. Goat is known as ewúrẹ́, ewúrẹ́. Goat is ewúrẹ́, ewúrẹ́. Àgùntàn, horse. Ewúrẹ́ ni a mọ̀ sí goat. Goat is called ewúrẹ́. This is a sample of any form of a key. Any form of a key, it is known as kọ́kọ́rọ́. Any form of a key in Yoruba land, it is known as kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́. This is picture of a bicycle. Bicycle. This is the picture of a bicycle. This is the picture of a bicycle. In Yoruba land, a bicycle is known as kẹ̀kẹ́. A bicycle is known as kẹ̀kẹ́. A bicycle is known as kẹ̀kẹ́. This is a bag. This is a bag. Bag, bag. Any form of bag is known as báàgì, báàgì. Àpò, àpò. Wọ́n lè pè ní báàgì tàbí àpò, àpò, àpò. This is a example of a ball. This is an example of a ball. Ball, òun ni a pè ní bọ́ọ̀lù, bọ́ọ̀lù. Eléyìí ni a mọ̀ sí ilé. Ilé is an example of a picture of a house. Is a picture of a house. So anytime you come across of any item like this, we should be able to mention the names, how it is called in Yoruba land. Nígbàkúgbà tí a bá ṣe alábàápàdé ọ̀kan lára irú àwọn tí a ti tọ́ka sí yìí, a gbọ́dọ̀ lè jẹ́ kí a lo àǹfààní láti lè dárúkọ ohun tí a ti mọ̀ wọ́n sí àti báwo ni wọ́n ṣe ń pè wọ́n nínú èdè Yorùbá. Ṣáájú, mo sọ fún wa wípé a gbọ́dọ̀ mọ̀ rí pé bí a ṣe ń pè é, torí pé bí a ṣe ń pè ọ̀rọ̀ ó yàtọ̀, ó ní pípè àti bí a ṣe ń dún. A rí pé a sọ nípa ọkọ́, ọkọ̀, ọkọ, ọ̀kọ̀. A rí pé pípè àti dídún wọn ó yàtọ̀. Oríṣiríṣi nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni à ń pè wọ́n, ṣùgbọ́n tí àkọsílẹ̀ wọn ní bákan náà. Ní báyìí, a ní fẹ́ bóyá kí a dára wa wò, ṣùgbọ́n nígbàkúgbà tí a bá ní oore ọ̀fẹ́, ẹ jẹ́ kí a lo oore ọ̀fẹ́ láti lè tún yẹ àwọn nǹkan mìíràn tí a bá lè sọ fún wa wípé a ṣe alábàápàdé. Mo sọ fún wa wípé nígbàkúgbà tí a bá rí àwọn nǹkan tí à ń lò nílé, jẹ́ kí a ká máa gbìyànjú láti lè mọ̀ wò pé kí ni wọ́n ń pè nínú èdè Yorùbá. Díẹ̀díẹ̀ báyìí la fi lè mọ báwo ni wọ́n ṣe ń pe èdè Yorùbá. Ẹ jẹ́ kí a bọ́ sí ibi tí a dé, ká padà sí A ti dé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí a bọ́ sórí álífábẹ́ẹ̀tì Ọ. Ọ. Lẹ́yìn rẹ̀ lọ́kàn, ẹ jẹ́ kí a bọ́ sí Ó. Ó lọ́kàn. O, a lè rí ojú. Ó, a lè rí ojú, ojú, a lè rí ojú, a lè rí ojú, a lè rí ró, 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 to give sound, if something sound, ró, ró. Nígbà tí nǹkan bá dún, when it sound, especially when you drop something like iron, ró, it will sound. When something gives sound, that is ró, ró, ró. Nígbà tí a bá ro ilẹ̀, when you till your ground, you remove grass, ro, ro. A rí pé ro, that is when it sound, when you drop something that gives sound, that is ro, ro. But when you till your ground, that is ro, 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 ro. Another one is when you imagine something, ro, ro. When you imagine something, you think in your mind, ro. Tó o bá ro nǹkan lọ́kàn, ro. When you think something in your mind, ro, ro. A rí i pé mẹ́tẹ̀ẹ̀ta tí a sọ yìí, a rí i pé bákan náà ni ó ṣe dún, ṣùgbọ́n pípè wọn ṣe kí ni, ó yàtọ̀ síra wọn. Ẹ jẹ́ kí a wá wo àwọn nǹkan mìíràn tí a lè sọ wípé a tún yẹ̀wò tí a lè rí láti ara ó. A lè sọ fún wa wípé a lè rí odó. Odó tí a sọ fún wa náà yìí báyìí kan náà, odó, odò, odò, that is river. I've mentioned odò, river, river. A rí i pé lára ó náà ni. Ẹ jẹ́ kí a bọ́ sí ara ọ́. A lè rí ọ̀bọ, ọ̀bọ, ọ̀bọ. When you come across of ọ̀bọ, that is monkey, monkey. Ọ̀bọ, ọ̀bọ is monkey. Ọ̀bọ, ọ̀bọ. A lè rí ọ̀bọ. A lè rí ọba, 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 that is a king. Ọba, any form of a king is known as ọba, either first class ọba or second class. Any form of ọba in Yoruba land, it is known as ọba. Another one is ọwọ́. Ọwọ́, that is your hand, hand. Your hand is known as ọwọ́ in Yoruba land. Ọ̀wọ̀, ọ̀wọ̀. Actually, we have ọ̀wọ̀ is an example of a town. At the same time, when you respect somebody, when you give respect, that is ọ̀wọ̀, ọ̀wọ̀. When you give respect, you, that is, we can form different words from this, all this alphabet. Let us go to p, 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 p. We can form another one from p. Pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ, that is duck, duck. Pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ. We can form ẹ̀pà, ẹ̀pà, groundnut, ẹ̀pà. Ọ̀pá, ọ̀pá, that is staff, staff of office. Ọ̀pá, any form of ọ̀pá, any form of staff, be small one or design one, whether it's meant for the office or whatsoever. Ọ̀pá, it is known as staff. Apá, apá, this is apá, your hand, the whole hand, the hand with your hand, that is apá, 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 apá. A lè rí ọ̀pá, apá. Lẹ́yìn pí, pí yìí tí a ti sọ yìí, a ti sọ nípa pẹ́pẹ́yẹ. Òmíràn tí a tún lè ṣẹ̀dá láti ara rẹ̀ is your coven. A rí i pé nígbà tí a bá sọ fún wa wípé láti ara coven, that is pósí, pósí, a rí i pé ohun tí wọ́n ń lò láti lè fi sin ní ilẹ̀ Yorùbá òun nìyẹn. Lẹ́yìn pí, ẹ jẹ́ kí a lọ sí rí, rí, erin, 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 that is elephant. Erin, erin. Nínú erin, a lè rí erin.
A lè rí elephant, a lè rí elephant, a lè rí ìwé, erin, erin, a lè rí erin. Lé, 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 to drive it away. Lé ajá yẹn, lé ajá yẹn, that is send the dog away. Lé ajá yẹn, lé ajá yẹn, that is when you nígbà tí when you want to send something away, that is lé, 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 to drive away, to drive away. Lé, lé, lé. When something is too hard, when something is too hard, maybe you are eating and it's too hard for you to eat, that means it is, ó túmọ̀ sí pé ó le. When you are eating something that is difficult to eat or you are doing something that is difficult, it means it is hard, hard. Nígbà tí ohun tí a bá rò pé ó lè ṣeéṣe, maybe may or could, ó ṣeéṣe, lè, ó ṣeéṣe, may or could, may I do it? Tí tó bá yẹ pé ó ṣeéṣe, bóyá o tí dára ẹ lójú, you are not very sure, maybe you can do it or you want to take permission, may I do it? Ṣé mo lè ṣe? Èyí ò ní àwọn oríṣiríṣi àwọn ọ̀rọ̀. A lè ṣẹ̀dá ilé láti ara ilí náà tí a sọ náà. A lè ṣẹ̀dá ilé láti ara rẹ̀ náà. Lẹ́yìn eléyìí tí a ti sọ yìí, ẹ jẹ́ kí a tún wo, a sọ nípa erin, orí, orí, this is head, orí, orí, this is our head. Ọrùn, ọrùn, a lè ṣẹ̀dá láti ara kọ́nsọ́náǹtì rí, a lè ṣẹ̀dá ọrùn náà, that is neck. Ọrùn is neck, ọrùn is neck, ọrùn. Erin, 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 orí, ọrùn, ilé, ìwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti ara àwọn ọ̀rọ̀ tí a ti ṣẹ̀dá ní lára eléyìí. Ẹ jẹ́ kí a lọ sí ara kọ́nsọ́náǹtì tí a mọ̀ sí kọ́nsọ́náǹtì C. A sọ nípa kọ́nsọ́náǹtì P, a sọ nípa kọ́nsọ́náǹtì P láti ara rẹ̀. Ẹ jẹ́ kí a wá wo kọ́nsọ́náǹtì rí mìíràn tí a ń sọ nípa erin, orí, ọrùn. A rí ràkúnmí, camel, ràkúnmí, camel, ràkúnmí, ràkúnmí is camel, ràkúnmí is camel. Rà, rà, to buy, rà, rà, when you want to buy something, you want to buy something. I want to buy biscuit. Mo fẹ́ ra biscuit, mo fẹ́ ra biscuit. Rà, when something gets spoil, rà, rà. Mo fẹ́ rà, ó túmọ̀ sí, ó yàtọ̀ sí ó ti rà. When something spoils, rà, rà, spoil, spoil. Lẹ́yìn rí, ẹ jẹ́ á wo kọ́nsọ́náǹtì sí, sí, ká lọ sí orí ọsàn, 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 that is orange, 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 ọsàn, that is orange, ọsàn. Ẹsẹ̀, ká tó lọ síbi ọsàn, a lè rí ọ̀sán, ọ̀sán, that is afternoon. When you are in afternoon, we are coming to time and time and other things in Yoruba land. Ìgbà àti àkókò. We have morning, that is àárọ̀, ọ̀sán, that is afternoon, evening, that is ìrọ̀lẹ́. À ń bọ̀ lórí àwọn ìgbà àti àkókò ní ilẹ̀ Yorùbá. A sọ fún wa wípé a lè rí ọ̀sán, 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 ọ̀sán that is afternoon, afternoon. A lè rí ọsàn, ọsàn, that is orange, orange, orange. A lè rí ọsàn. Bákan náà ni a lè rí ẹsẹ̀, ẹsẹ̀, that is our leg, leg, the two legs. Ọsàn, that is ẹsẹ̀. Lẹ́yìn rẹ̀ a lè rí asẹ́, asẹ́, asẹ́. Lẹ́yìn eléyìí, a lè rí ohun tí a ń pè ní sálúbàtà, our bedroom slippers. Any form of slippers that we wear to bedroom is sálúbàtà, sálúbàtà. Sálúbàtà is our traditional Yoruba shoe, is a kind of shoe in Yoruba land, sálúbàtà.
That is ordinary bedroom slippers. Lẹ́yìn ṣí, a wá fẹ́ lọ sí ṣì, ṣì, ẹṣin, ẹṣin, that is ox. Ẹṣin, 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 that is ox. Lẹ́yìn ẹṣin, a lè rí aṣọ, aṣọ, any form of dress, any form of dress that we wear, that is aṣọ. Any, be it modern aṣọ or traditional cloth, cloth, any form of cloth, that is any form, either wears, either local wears or traditional wears or modern wears, it is known as aṣọ. Aṣọ ni àwọn a ní ní ilẹ̀ Yorùbá wa. We have our traditional cloth, we have our traditional wears, it is known as aṣọ ní ilẹ̀ Yorùbá. Lẹ́yìn aṣọ, a lè sọ wípé a ní èyí tí a tún lè pè ní àṣà, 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 that is our culture. Àṣà, àṣà is culture, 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 culture. Lórí àwọn àṣà yìí lè a ti lè gbọ́ wípé we have different type of our culture. We will come to that later in the day, in another time. Let us continue with T, T, so that we stop at T. A lè rí etí, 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 that is ear, etí, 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 ata, ata, ìtẹ́, ìtẹ́. Bákan náà ni a lè rí tábìlì, tábìlì, that is table. Tábìlì is table, tábìlì, table. Tòlótòló, tòlótòló, we have tòlótòló, that is turkey. Tòlótòló, a turkey is called tòlótòló. A table is called tábìlì tàbí table nínú èdè Yorùbá. Ní ibí yìí ni a ti wá jẹ́ wípé kí a wo ohun tí à ń sọ fún wa ni wípé gbogbo àwọn ohun tí à ń pè nínú èdè Yorùbá, a ṣe àmúlò àwọn ohun tí a mọ̀ sí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá láti lè ṣẹ̀dá àwọn ọ̀rọ̀, la fi pè ní ìṣẹ̀dá ọ̀rọ̀, that is known as word formation. How do we form our Yorùbá words? Báwo ni a ṣe ṣẹ̀dá àwọn ọ̀rọ̀ tí a fún lórúkọ? À ń ṣe àmúlò àwọn àkànpọ̀ kọ́nsọ́nàntì àti fáwẹ́lì láti lè ṣẹ̀dá gbogbo àwọn ọ̀rọ̀ tí a ṣe yìí. Gbogbo àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló sì ní bí a ṣe ń pè wọ́n nínú èdè Yorùbá, torí wípé gbogbo àwọn ọ̀rọ̀ yìí tí a bá ti lè ṣe alábàápàdé wọn. Kí ó tó di pé a lọ, ẹ jẹ́ kí ní ká sáré wò kí ni à ń pè eléyìí. Ọkọ́. Eléyìí ńkọ́? Àwòrán yìí, ajá, àga, odó, eku, àdá, àpótí, ẹní, table, that is tábìlì tàbí table, ìgbín, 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 òun ni a lè pè ní snail. This is a car, mọ́tò tàbí ọkọ̀, ẹja, fish, ẹja, fish, àga, chair, ìlù, drum, plate, àwo, ẹṣin, ox, key, kọ́kọ́rọ́, goat, ewúrẹ́, bag, àpò tàbí báàgì, ilé, house, ball, television, kẹ̀kẹ́. Ibí yìí ni a fi láti parí fún tòní. Tí a bá pàdé, a tún máa tẹ̀síwájú lórí àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá yòókù. Ká nípàdé ayọ̀.